Bẹ́ẹ̀ dá bá ń bẹ láyé tí bá ń mọnú rò, yóò mọ̀ pẹ́ dú. Bẹ́ẹ̀ yẹn bá wà mọnú rò tó mọ̀ pẹ́ dú, tí ò mọ̀ bí ó ṣe protect orí Ọlọ́run, yóò padà dàbámọ̀ gbẹ̀yìn. Ìran Yorùbá, ẹ jẹ́ á ronú. Ńbo la ti ń bọ̀, ibo la ń lọ? Ilẹ̀ Yorùbá ń tán lọ. Mo ti ń ké tipẹ́ tipẹ́ tipẹ́. Bí wọ́n ṣe ń gba ìlú Èkó tán lọ láwọn tí kìí ṣe Yorùbá, bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbalẹ̀ Yorùbá tán lọ. Ẹ lọ wo ohun tí ń ṣẹlẹ̀ ní National Park, ó bá yàn nú jẹ́. Ìran Yorùbá ń bẹ láàrin òkun, a sì ń pariwo òǹgbẹ omi. Ìran Yorùbá ń bẹ láàrin ilẹ̀ ọlọ́ràá, a sì ń pariwo ebi pé kò sóúnjẹ. Gbogbo ibi tó jẹ́ ń tó dáa jù nílẹ̀ Yorùbá ní ti ń bọ́ sọ́wọ́ àlejò. Àdìsá Nábì ní ahasinu jiwaran ní amalayi alaykum wala tunafiruwa fakọ́lámà zalati an qawmi fa'adati ilayhim. Make a very good use of Almighty Allah favours in your life. Má jẹ́ kó sá lọ. Oore tọ́lọ̀ ń bá ṣe fún yín, ẹ má jẹ́ kó túká mọ́ yín lọ́wọ́. Fakọ́lámà zalati an qawmi fa'adati ilayhim. Very few are those who can regain it back if lost. Tẹ́ ẹ bá jẹ́ kó sá lọ, díẹ̀ èèyàn ló lè rore yẹn padà o. Òdodo ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ nìyẹn o. Ọlọ́run tó sọ fún wa nínú Alukur'an, Ọlọ́run ní tó ń bá séèyàn lóore tí ò bá mọ oore yẹn lò, oore yẹn ó dàdánwò fún àwọn ẹni ẹlẹ́ni ọgbà lọ́wọ́ ẹ̀. Alukur'an ní alámútárọ̀, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, alamutaro ilal ladina baddalu ni'matallahi kufra wa alu qaumahum daral bawar. Alámútàrọ̀ orí wọn ni àbọ̀ orí wọn orílẹ̀ Yorùbá bí alladina baddalu ni'matallahi kufra. Ìran Yorùbá tọ́lọ̀ ń gbé oore sí lọ́dọ̀, Ọlọ́run gbé ìdẹ̀ra sí lọ́dọ̀, wọ́n fi ṣe kèfèrí mọ́ Ọlọ́run lọ́wọ́. Wọn mọ́ọ́rẹ́ ẹ̀ protect ẹ̀, ẹ̀ dáwọ́ bò ẹ̀ nú lójú nínímú, kó lè jàǹfààní sí yín, kó lè jàǹfààní fún yín. Ó fi wá ń di tẹni ẹlẹ́ni lọ. Wàhálù káwọn máa ń dára nípa wa. Ọlọ́run má jẹ́ kó àwọn ọmọ ìlú, Ọlọ́run má jẹ́ kó wọn lùgbó, Ọlọ́run má jẹ́ kó àwọn ọmọ ìlú kẹ́ kó wọn lu oko parun. Ìlú tí ò bá ti lólórí, ìlú tí ò bá ti sífẹ̀ẹ́, ìlú tí ò bá ti sáànú, bóyá ni wọ́n lè gòkè. Àṣé ìlú tí fẹ́ ò sí kò lè gbérí.
Kò lè gbérí.
Ìran Yorùbá, àdúgbò tí fẹ́ sọ wọn kò lè dàgbà.
Kò lè dàgbà.
Kí la bá fífẹ́ ṣe tí ó dáa?
Ṣẹ́gbọ́n o,
Kí la bá fífẹ́ ṣe tí ó dáa? Kí la bá fífẹ́ ṣe tí ó dáa o? Kí la bá fífẹ́ ṣe tí ó dáa? Kí la bá fífẹ́ ṣe Ẹ lọ sí Old Ọ̀yọ́ National Park, ẹ lọ wo gbogbo nǹkan tó jẹ́ nǹkan àdáyébá, àwọn nǹkan monument, àwọn archaeological site níbi táwọn ọba ọba tí wọ́n ti sọ lákọjá.
tí ó dáa?
Ó ti di rádaràda, ó di bí anybody ń tẹ̀ kọjá tẹ̀ bọ̀. Ibi wọ́n sìnkú àwọn aláàfin ńláńlá sí, ẹ lọ wo bí gbogbo ẹ ṣe dà. Ẹ wá lọ wo ilẹ̀ owó tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ sílẹ̀ Yorùbá. Kí ni wọ́n fi ṣe? Wọ́n ti mine lọ́wọ́. Lecture tí mo ṣe lọ yẹn, ah, gbogbo ẹ̀yin tẹ́ bá share lecture yẹn, àánú Ọlọ́run ní wọ́n yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ repost, Ọlọ́run ó máa ṣoore fún yín gbogbo ìgbà. Lecture yìí náà, ẹ bá wa share rẹ̀ jìnnà, ẹ like, ẹ comment, ẹ bá wa follow page yìí. Àìmọye ọ̀rọ̀ ni mo wá gbọ́ lẹ́yìn lecture yẹn, àìmọye voice messages, àìmọye call, àwọn tí wọ́n ń bẹ ládùúgbò yẹn gangan tán lè jẹ́rìí tó ń ṣẹlẹ̀. Àìmọye ọ̀rọ̀ ni mo gbọ́. Bẹ́ẹ̀ mi ṣe rò pé nǹkan yẹn tó, mo wá rí i pé mi ò rí 5 minutes nínú nǹkan tí ń ṣẹlẹ̀ ń bẹ̀. 5 minutes, 5% mi ò sọ nínú nǹkan tí ń ṣẹlẹ̀ ní gbogbo àdúgbò national park yẹn. Ẹ wò ó lápèjúwe. Ǹjẹ́ yín mọ̀ pé àwọn ìlú kan bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé wọn kì í ṣe ilẹ̀ Yorùbá? Àwọn Bòròró ni wọ́n nílùú yẹn, àwọn ni wọ́n control rẹ̀. Ibi tó jẹ́ mining site tí wọ́n ti ń wa nǹkan, ọwọ́ Kwara, ọwọ́ Ọ̀yọ́ State bá ní ìyẹn ní bẹ ní Káyàmá ní Kwara. Ẹ rí eléyìí tó jẹ́ ibodè bá ní òun ní bẹ nítòsí Oríire Local Government ní Ọ̀yọ́ State. Òun ló wọ Ṣakí, ló wọ Ògbómọ̀ṣọ́, ló spread tó fi lọ kan Benin Republic. Apá kan tọ̀yọ́ State nìyẹn. Wọ́n ń wa lithium tá a ròyìn pò ń ló wọ́n jù. A truck lithium kan kì í ṣẹgbẹ́ 35,000, kì í ṣẹgbẹ́ $3 billion ní a truck ẹ̀. Wọ́n ń wà, wọ́n ṣe ń wà ní Bani tó jẹ́ ti Kwara ni wọ́n ń wà ní bòde Bani. Èyí tó jẹ́ ti bòde Bani tó fọ̀ sí Ọ̀yọ́ State, for example, àwọn tí wọ́n ń bẹ́ẹ̀ Wọ́n jẹ́ ká mọ̀ yìí pé láti Ìgbẹ́tì síbẹ̀, wọ́n tún ń pe ibẹ̀ ní Tábà Ìgbẹ́tì. Wọ́n tún àwọn kan tó máa ń pè ní Tábà Ìgbẹ́tì. Láti Ìgbò Ìgbẹ́tì síbẹ̀, tẹ́ ẹ bá gun ọ̀kadà, tí ọ̀kadà yẹn bá sá eré bẹ́ẹ̀ mi bá lè bọ̀ bọ́, lẹ́yìn 1 hour 45 minutes lẹ́ẹ̀tọ́ débẹ̀. Ọ̀kadà tó bá sì gbé yín yóò gba ₦10,000 lórí ẹyọ ẹnìkan. Tí bá wá ń bọ̀, yóò gbé yàn, yóò load lithium. Á join àwọn fídíò kan mọ́ kínní yìí, kẹ́ ẹ lọ wò bí wọ́n ṣe ń fi sakasaka Ghana must go, kínní àpò sìmẹ́ǹtì, àpò fertilizer, bọ́n ṣe ń pack lithium sínú ẹ̀, tá ń kó wá pẹ̀lú ọ̀kadà láti wá load ẹ̀ nígbẹ́tì, láti wá load ẹ̀. Kódà wọ́n load ẹ̀ ní apá kan border Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n load ẹ̀ ní Káyàmọ́ ní Kwara State. Wọ́n ń kó lọ Ogun State. Ogun State ni wọ́n ń gbà move ẹ̀ jáde. Àwọn kan kó tiwọn, wọ́n ń gbé gbaná Gbìgbẹ́tì, wọ́n ń gbé gbaná Kìṣí, àwọn move ẹ̀ lọ sí Lagos. Àwọn tó bàyàn nínú jẹ́, ẹ lọ wo gbogbo agbègbè yẹn, kò sí development ẹyọ kan. Ní tí wọ́n ti kó jáde láti bíi 10 years tí wọ́n ní wọ́n ti ń wa nǹkan bẹ̀ yẹn, ó tó kọ́ irú ìlú Àbújá 10. Àbújá tó jẹ́ capital Nàìjíríà lẹ́nìí, ní tí wọ́n ti wà níbẹ̀ yẹn láàrin ọdún 10, ó tó kọ́ irú Àbújá yẹn 10. Ibi ẹ ti wá ń wá òkúrò lẹ́kọ̀ọ́, ibi ẹ ti ń wá kò síná, ibi ẹ ti ń wá kò sọ́nà, ibi ẹ ti ń wá kò sílé gidi. Àwọn ará àdúgbò yẹn, wọ́n ń bẹ nínú abject poverty. Nítorí yẹ kó sọ ilẹ̀ Yorùbá dolówó, ọ̀tọ̀ làwọn ti ń gé ni. Àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ń kó tí Chinese fi ń bùgá nílùú wọn pẹ̀lú àwọn lọ́dà àjùláyé. Ibi wọ́n ti ń kó ní òyìnbá padà yìí. Àwọn ọmọ ìlú tí wọ́n ti ń kó ni wọ́n kó ònú òsì. Lẹ́yìn kẹlòmíì ó mọ̀ gógóró kó jẹjẹkújẹ, ó ti gbàgbọ́ pópin ayé nìyẹn. Wọ́n á ronú kí lọ́jọ́ iwájú. Ẹ dákun, ṣé lithium àti gemstone tí wọ́n wà láwọn ìlú yìí tó ń sun bí omi ni táwa sọ pé kò lè tán? Kò sun bí omi. Wọ́n ti gbé géèjì lé pé ìwé ìbọn ṣe ń wà á lọ yìí, kò lè tó ọdún 10 tí òfin ní sí kankan bẹ̀ mọ́. Tí wọ́n bá wá wà tán, tí wọ́n fi tún lu tí wọ́n ṣe láwọn ìlú ńláńlá nílùú òyìnbó, tí wọ́n fi tún lu tí wọ́n ṣe, kí ni àwọn ìlú yìí fẹ́ rí padà tí wọ́n á fi túnlẹ̀ Yorùbá ṣe? Torí bí ìlú yẹn bá da, ilẹ̀ Yorùbá lọ́dà. Kò dẹ̀ síbi nǹkan yóò dẹ̀ bí ó ṣe dúró sílẹ̀ Yorùbá tí gbogbo state ilẹ̀ Yorùbá ò ní láǹfààní ń bẹ. Eléyìí la rí láàrin ìgbà tá a ṣe lecture yẹn tán ni mo gbọ́ pé ó tún bẹ lọ́sùn náà. Wọ́n ń wa ti Ọ̀ṣun State náà, wọ́n ń wà á dànù, ló ń kálukú ń kó lọ, wọ́n ń jí kó ni. Kódà wọ́n ní irú tó jọ bẹ́ẹ̀ tó ń bẹ lápá kan Ondo State. Epo ni wọ́n ń wà. Kí ló dé? Ẹ wò lápèjúwe, irú mistake yìí ló ṣe Nàìjíríà kọjá lórí peninsula, lórí Bakassi Peninsula, nígbà ayé nígbà bàbá Ọbásanjọ́ ń bẹ ní presidency. Ká ní gbogbo àwọn ààrẹ tí wọ́n ti kọjá lọ, níjọ́ táwọn ará Bakassi tí wọ́n ti ń pariwo pé Nàìjíríà ni wá, táwọn country míì ń fa àwọn pẹ́ kì í ṣe Nàìjíríà, ká ní ìgbà yẹn ní gbogbo ìjọba tó kọjá lọ ti jà fún ìlú yẹn ni, by the time tọ́rọ̀ yẹn padà di case ní kóòtù àgbáyé, tí wọ́n wá padà sí díẹ̀ fún Cameroon àbí nǹkan, epo tí ń bẹ ń bẹ ó fẹ́ ju epo tí ń bẹ nílẹ̀ Ìgbò lọ. Gbogbo ìgbà yẹn, wọn dẹ̀ mọ̀ pé petrol ń bẹ ń bẹ, wọn mọ̀ pé oil ń bẹ ń bẹ, wọn mọ̀ pé gas ń bẹ. Nígbà tí wọ́n mọ̀ lọ́wọ́ á di ogun burúkú. Lọ́sàn-án kan òru kan làwọn ọmọ Nàìjíríà náà gbé àwọ̀ country mi wọ̀, báwọn kì í sọ ọmọ Nàìjíríà mọ́, nígbà dájọ́ ilé ẹjọ́ àgbáyé tó dájọ́ tí ò jẹ́ sí appeal lórí ẹ̀. Irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ bọ̀ yìí o. Àwọn ìlú tá a wá wí nínú gbó Old Ọ̀yọ́ National Park, àwọn ìlú tíjọba recognize ń bẹ ń bẹ àtàyíká ẹ̀, àwọn ìlú tíjọba ò recognize ń bẹ, ó lé ní 50, àwọn ìlú kéréje kéréje tó jẹ́ pé àwọn bòròró ni wọ́n ń gbà bẹ́ẹ̀. Irú bí tá a pè ní Tábà Àgbẹ̀tì, Bòdè Gbọ́nní, àwọn tí wọ́n ń ṣe olórí Bòdè Gbọ́nní, apá kan Bàrùbá, apá kan bòròró ni wọ́n. Àwọn tí wọ́n ń ṣe ti Káyàmọ́, bòròró purely làwọn. O ò lè wọ Bòdè Bọ́nní tàbí kó wọ Bọ́nní gangan kó o gbàgbọ́ pé ilẹ̀ Yorùbá ló wà, torí ẹni tí ó sọ èdè Yorùbá ń bẹ kiri gan. Àwọn ni wọ́n ní àwọn bàbá tó bí wọn, àwọn dà màálù débẹ̀, wọ́n rí pé kò sẹ́ni kankan bẹ̀, wọ́n dẹ̀ settle, kò dẹ̀ sẹ́ni tó challenge wọn, tí wọ́n fi ń lo bí 50 ọdún, 100 ọdún bẹ̀. Later ni wọ́n padà find out pé lithium ń bẹ ńbẹ̀, nǹkan ọrọ̀ ajé ń bẹ ńbẹ̀. Ẹ wá dákun, ẹrú Ọlọ́run kan sọ fún mi, ó ní tíyẹn bá wo àwọn ìlú yẹn lẹ́yìn ìgbà ọba gun ọ̀kadà bẹ́ẹ̀ mi lè bọ́ bọ́. Àwọn ọmọ onílùú, wọ́n máa ń kó sàǹdárìn ni ní táwọn ọ̀dọ́ wọn fẹ́ràn jù.
Ó ní kíní energy drink tẹ́ ń pè ní Fearless. Ó ní tán bá sọ fún ẹ pé fún mi, ìwọ fún mi ní Fearless, fún mi ní Fearless, tí ò bá sówó lọ́wọ́ rẹ, tètè tú àpò rẹ jáde kọ́ mọ̀ pé ò lówó lọ́wọ́ ni. Tó o bá pẹ́ kó o tó tú àpò jáde, sàǹdà tó bá dàbò ẹ lórí yóò kú oró péjà ti dé ni. Gbogbo wọn máa kó sàǹdà jáde ni. Àìmọye ni ó ti kú síbẹ̀ yẹn tí ò sí report fún. Tọ́ra yóò bí pé kí ni wọn náà wá dé lu wọn. Ilẹ̀ Yorùbá ni wọ́n ń jọba ń bẹ̀ tí kì í sọba Yorùbá. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láàyè bòmíì bẹ́ẹ̀. Ṣé ìjọ wà tó wà nínú òfin pé àwọn èèyàn yìí ni wọ́n níbẹ̀? Nítìjọba láwọn preserve fún national park fún ọjọ́ iwájú pé káwọn ẹranko kán lè máa ríbi gbé, kí ló dé táwọn kan sọ dìlú tiwọn láìsí àṣẹ ìjọba? Ah, nǹkan ṣe níjù wọn wọn gbọ́ nígbó. Àní Yorùbá, ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ká ronú o.
Ká ronú o.
Kí la bá fífẹ́ ṣe tí ó dá?
Ṣẹ́gbọ́n o, kí la bá fífẹ́ ṣe
tí ó dá? Kí la bá fífẹ́ ṣe tí ó dá o?
Kí la bá
fífẹ́ ṣe tí ó dá?
Kí la bá fífẹ́ ṣe tí ó dá?
ìdá bátìrì Ya ó kàfà dìtẹ̀ nímú wa.
Fàókùbá kúlù àfikọ̀tì sòkòlù. Fàókùbá kúlù àfikọ̀tì sòkòlù.
Ìran Yorùbá tí náà yín bá ń jó lẹ́lẹ́lẹ́lẹ́, tẹ́ bá ní nǹkan ọrọ̀ ajé, tí nǹkan ọrọ̀ ajé bá ń bẹ nílùú yín, ẹ múra sí, ẹ mójútó, ẹ tètè fi ṣe nǹkan, ẹ fi ṣe nǹkan gidi. Àwọn tí wọ́n ń bẹ ń bẹ, àwọn prodigal sons, àwọn ọmọ onínàkúnà ní majority àwọn tí wọ́n gbàbẹ̀, tí wọ́n ń control bẹ̀. Ìwọ̀nba àwọn Yorùbá tí ń bẹ ń bẹ, káwọn rí nǹkan jẹ, káwọn rọtí mu, káwọn róbìnrin bá lò pọ̀, káwọn dẹ̀ sùn. Ibi ayé parí sí nìyẹn. Ìran Yorùbá lápapọ̀, ìjọba Nàìjíríà, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba Kwara State, ìdá bátìrì yahoo kàfàgìtẹ̀.
Fàókùbá kúlù àfikọ̀tì sòkòlù.
Gbogbo tí bá ń dún gbọ́n gbọ́n gbọ́n, ó kú bá rẹ̀. Òpin gbogbo tí bá ń dún gbọ́n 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 yóò padà dákẹ́ ni. Oòrùn kan ò wọ̀ títí kó oòrùn kan ò ràn títí sánmà kó má padà wọ̀. Òkùnkùn kan ò pọ̀ títí kí ìmọ́lẹ̀ ọmọ padà bí àṣẹ. Ẹ̀sẹ̀ jẹ́ àrònú kò rè yìí ó tó tán. Ìdá bátìrì yahoo kàfà tẹ̀ nínú à.
Fagitẹ̀lẹ́mu àwà òkúba kúlù àfikọ̀tì sòkòlù.
Bí ò bá rí bẹ́ẹ̀, a gbọ́ wípé lójoojúmọ́ ní bání níbodè gbọ́n ní truck tí wọ́n ń kó jáde lójoojúmọ́, 10 ní bání, 10 níbodè gbọ́n ní truck tírélà ńláńlá tí wọ́n ń load. Ẹ wá dúró ọ̀kadà tí wọ́n fi kó tó kún. Tẹ́ ẹ bá wo fídíò tán jọyìn mọ́kínní yìí, ẹ rí àwọn ọ̀kadà yẹn bó ṣe lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Ọrọ̀ ajé ìlú ni wọ́n ń kó ó lè tán anytime. Tó bá tán, ẹsẹ̀ gìrì nílé à ń jọ̀fẹ́, à ń jọ̀fẹ́ kú kọ̀ sẹ́nìkan mọ́. Níjọ́ kíní yẹn bá tán lẹ̀ tó ní rẹ́ nìkan bẹ̀ mọ́. Àwọn tí wọ́n settle bẹ́ẹ̀, majority wọn ó tún move. They are very nomadic in nature. Ìran Yorùbá, federal government tọmọ Yorùbá ń darí ẹ̀ lásìkò yìí, state government méjèèjì, ẹ dákun, ẹ tají, ẹ save ọjọ́ ọ̀la Yorùbá. Bí mo ṣe pariwo lórí Èkó ń jọ́ sí pé ẹ save Lagos lórí gbogbo àwọn tí ń ra gbogbo building, gbogbo ń tó jẹ́ nǹkan àjogúnbá ni wọ́n ti rà mọ́ yín lára tán lẹ́kọ̀ọ́. Mo sọ bí wá sí yẹn, tẹ́ ẹ bá rántí, mo ní ẹ lọ mú, ẹ lọ wo majority island, ẹ mú láti Tinubu, ẹ kọjá Ndùmọ̀tà, ẹ kọjá Lẹ́kì, ẹ kọjá Lájà, ẹ kọjá káàkiri bẹ́ẹ̀ yẹn. Àwọn ìran wo ni wọ́n rà á tán? Ẹ lọ wádìí. Mo sọ fún yín, mo ní kẹ́ ẹ padà ságége, ó máa tó yá kẹ́ ẹ tó mọ̀ pàgége ò kí ń ṣe ilẹ̀ Yorùbá mọ́. Àwọn tí wọ́n rà, àwọn ni wọ́n ní. Kò síjà tá a lè bá wọn jà níwọ̀n gbà tí wọ́n bá ń bẹ̀ ń bẹ̀. Ojoojúmọ́ lọmọ Yorùbá ń dínkù ní Lagos State, àwọn ń pọ̀ sí lójoojúmọ́ ń bẹ̀. Ta ló wá lọ́jọ́ ọ̀la bẹ̀? Ta ni ó dìtámì ẹni tí ó wọlé ìbò lọ́la? Agbára tá ń lò yìí ò lọ títí, bíi ká tètè take action. Ìdá bátìrì ìyá
Uka fagitẹ̀lẹ́mu àfà òkúba kúlù àfikọ̀tì sòkòlù. Wà òkúba kúlù àfikọ̀tì sòkòlù.
Ẹ dákun, ṣé ₦870,000 tí wọ́n ní wọ́n ń san per truck sí ìyẹn ni ó dúró dọjọ́ ọ̀la wa? Ìyẹn ni ó di oore tó yẹ kílẹ̀ Yorùbá orí lọ́jọ́ ọ̀la? ₦870,000 per truck lórí bíi $3 billion, ₦870,000 per truck. Àwọn kan dẹ̀ ń fún wọn ní fake license nínú àwọn tí wọ́n ń bẹ̀ ń bẹ̀ náà. Wọ́n ní tí wọ́n bá kó jáde, Láti bòde Bánní tàbí láti Bánní, wọn ọ̀nà kì í sí ní ẹgbà ní ọ̀nà gbẹ́tì ni wọ́n kan road block bíi méje ni wọ́n kàn kí wọ́n tó wọ̀ gbòòrò láti ibi tí wọ́n ti lọ mine. Gbogbo ẹ̀ náà ni wọ́n máa gbowó lọ wọn. Road block àwọn bòròrò ni wọ́n kọ́kọ́ kàn, road block àwọn ọmọ Yorùbá wọ́n kàn yún náà, road block àwọn uniform men wọ́n kàn yún náà, road block àwọn olóyè ìlú wọ́n kàn yẹn náà, àwọn ọ̀dọ́ ìlú tí wọ́n jọ́ ọmọ líle wọ́n kàn road block tiwọn náà. Gbogbo ẹ̀ náà ni wọ́n máa sanwó sí o. Ẹ wá dákun, gbogbo owó tán san yìí, sómú electricity délùú yẹn? Ǹjọ́ mú company ńlá kankan délùú yẹn? Àwọn Chinese company tí wọ́n gbà wípé ká máa lọ mine yẹn, kí ló dé tíjọba ń lọ ya owó láti fi ṣe ọrọ̀ ajé Nàìjíríà, ọrọ̀ ajé àwọn ìpínlẹ̀ Yorùbá? Ìjọba lè gbé fún àwọn country ńláńlá bíi Chinese, bíi Russia, pé tẹ́ ẹ bá ìpówó náà ni ẹ yá wa ní 100, ẹ yá wa ní mi ìmọye billion, trillion mo tiẹ̀ fẹ́ wí, ẹ yá wa ní $100 trillion, àfúnyẹ ẹ mine ẹ̀ fọdún 10 kan wá mówó yẹn kan fi ṣe nǹkan gidi tí wọn ò bá pín jẹ, tí wọn ò bá pín sápò síyẹn ò ní jẹ́ oríire fúnlẹ̀ Yorùbá. Owó gbèsè là ń yá. Gbèsè tí wọn yá láti gba ayé ìjọba Ọbásanjọ́ àkọ́kọ́ kò tí kú ńbẹ̀. Gbèsè tí wọn yá nígbà ayé Jonathan bẹ́ńbẹ́, tí bàbá Buhari gelete ni èyí náà tó ń bẹ́ńbẹ́. Àwọn gómìnà ìpínlẹ̀ náà ń yáwó, a sì ní ta lè sọdowó, àwọn dẹ̀ ń kó lọ́fẹ̀ẹ́, ẹ̀ ń gba peanut lọ́wọ́ wọn. Ọlọ́run dẹ̀ fún wa ní nǹkan tá a fi ṣayé. Àbírú ayé wo la wáyé? A sì lú wa, a sì lúyà, a sì orílẹ̀-èdè ya. Ẹ̀yin olórí lọ́dàbí ẹni pẹ́yìn lásìyàn, ẹ̀ tètè dìde.
Now I the platform where we speak truth to power. As we speak, lithium is being stolen from the national park in Oyo State and in a place called not far from Kishi. Okada riders are going there making 12,000 naira a day, and those who are union officials are earning 200,000 naira per day. The Okada is getting 2,000 naira per bag, 12,000 naira per bag. Now the question is, what's the government doing about this? How come they've not actually gone and arrested those who are doing this? That's we're losing massive revenue that's not been accounted for. Yet the government goes to borrow money. Have to watch this video. What I thought the here views you're listening to says Newa, the platform where we speak truth to power. Thank you and bye for now.